Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́, Olóìyá Iyùn, Àwẹ̀dẹ̀tán kó tó wẹmọ, Ọ̀wáyanrìn wáyanrìn kówó sí, Ọládékojú, ẹbọra tí ń gbénú omi, Òyéyé nímọ̀, arẹwà obìnrin, ọlọ́wọ́ aró, ẹlẹ́sẹ̀ osùn, alágbo lódò, alágbo àwòyè, ọ̀gbàgbà tí ń gbọmọ lọ́jọ́ ìjà, ọ̀gbọmọ níjọ́ ogun le. Oore yèyé o. Osun, the Orisha of fertility with a scintillating, captivating, and effervescent beauty. So spectacular was her beauty that every masculine primordial Irunmole sought to marry, date, or at least be a consort. She is the Orisha bestowed with the grace of fertility. She works in synchrony with Shango to create rain showers and bless the field with great harvest. She controls the fresh water in Yoruba cosmology, and since the river tributaries feeds the ocean and sea, we can consider her the most important Irunmole because water is life. Osun can be called the Beyonce of the Irunmole world. She is the shooting star, the beauty that made the masculine Irunmoles drool of lustful passion and the feminine Irunmoles green with envy. Well, the reasons I'll say aren't far-fetched. She had a finely tuned temperament that would give a man the peace he seeks. Her beauty was rumored to be so natural, yet so bright it was impossible to ignore. She had supernatural gifts and powers than most Irunmoles. She was very responsible and diligent at her duties. Her humility, passion, and love for humanity is unmatched. She was extremely good with women, pregnancy, and kids, despite the challenges she faced of having kids of her own. This goes on to show her resilient nature and loving heart. She was multi-talented. She is a gynecologist, pediatrician, meteorologist, marine life veterinarian, politician, priestess, and more. Yet, these are to name a few of our outstanding characteristics, which of course our loyal devotees must possess. Our festival, Ọdún Ọ̀ṣun Òṣogbo, is an attestation to her fame and prowess. It comes with a lot of fanfare, cultural displays, and fullness of traditional laudation. Yet, it is more than just a festival, as there are testimonies around the globe that people get whatever they ask for when they attend and ask in good faith. The water heals barrenness, sickness, ill luck, and it delivers people from attacks. Osun embodies the importance of women in the Yoruba spirituality, and her influence will forever grow and inspire generations across the globe. Ore yèyé o, ẹ kórè yèyé o, ẹ kórè yèyé Ọ̀ṣun, ẹ kórè yèyé o, ẹ kórè yèyé Ọ̀ṣun, ọlọ́mọ nìyá o, ọlọ́mọ nìyá wa, ọlọ́mọ nìyá o, ọlọ́mọ nìyá wa, ọlọ́mọ àgbéjó, ọlọ́mọ àgbéjó dalẹ̀, ọlọ́mọ àgbéyè, ọlọ́mọ àgbéyè o. Ṣebí wọ́n ló ní o, ṣebí wọ́n ló ní ń wá, ṣebí wọ́n ló ní o, ṣebí wọ́n ló lè ṣe. Ẹ kórè yèyé o, ẹ kórè yèyé Ọ̀ṣun, ẹ kórè yèyé o, ẹ kórè yèyé Ọ̀ṣun. Oore yèyé o, omi o, ọ̀tá o, ẹ̀dọ̀ o, ẹ̀rì o, àgbá o, irúnmọlẹ̀ o, Ore Yèyé Osun o. Osun Osogbo a gbe wa o. Ore Yèyé Osun o.